So hello baby, yeah. A fẹ́ mọ olódo nínú èmi àti ẹ̀, olódo nínú èmi àti ẹ̀. So a fẹ́ wo, a fẹ́ ka all the 33 states in Nigeria. Oya, state and capital.
Kìmọ̀ ṣe ABU mọ́ mo lọ.
University of Ibadan ni mo lọ.
Ahmadu Bello.
Oya, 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 oya. State and capital. Abia, Umuahia, oya.
Adamawa.
Yola.
Akwa Ibom.
Uyo.
Anambra.
Anambra.
Hey! UI ó gbégbájú.
No, ṣe dáadáa náà, irọ́ ni náà. Okay, state and capital: Abia, Umuahia, Adamawa, Yola, Akwa Ibom, Uyo, Bauchi, Bauchi, Benue, Makurdi, Borno, Maiduguri, Cross River, Calabar, Delta, Asaba, Edo, Benin, Enugu, Enugu, Imo, Owerri, Jigawa, Dutse, Kaduna, Kaduna, Kano, Kano, ẹbí ní kébí.
Fúnkẹ́.
Ó yá, kà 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 tó máa kà.
Fúnkẹ́. Ṣe irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run?
Oya.
UI,
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ayé yín ti ọ ẹ kà kà, irọ́ irọ́. Ó yá, UI olódò, ó yá, sọ, yá, sọ tiẹ̀ náà, sọ tiẹ̀ náà, dá wa lóhùn.
ABU first class.
Ẹ ah, Lagos, Ìkẹjà, ẹ Kwara, Ìlọrin. Ṣe ti ní wọn? Olódo ni wọn, olódo ni wọn. Ẹ̀yọ́ ọmọ UI, àwa la mọ̀wé jùjọ.